Ay, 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 ay. S best man.
Bókà Danny King.
To again again.
Inky on the beat.
Túndé Enot, àjọ wà ní club, àjọ máa ń gbọjà ní 12 p.m. Iṣẹ́ ilé ta wà ní tó bá fàfàkùfà ọmọ àjò wọjà ní àṣàbí tó ń ṣàdọ́là lórí WhatsApp, kátàkárà gbélé pawó tó ń já wáyà làpí lọmọ pẹ́ fi ń já wáyà pòkà. Ẹgbẹ́ wa kọ́ mi níṣẹ́, mo ti wà ní sápá ọjọ́ ti pẹ́, tí n bá mẹ́kẹ̀ mi ní bojú yín jẹ́, tí n bá gbéra tán bí mo ṣe fẹ́.
Ó fẹ́ máa gbọpẹ́, ọmọ burúkú ó fẹ́ máa jájẹ́. Ó fẹ́ máa gbọpẹ́, ọmọ burúkú ó fẹ́ máa ṣọṣẹ́. Yeah, say everything na grace. Na me know wetin I dey face. Wanna pull on in my Lambo. Ó fẹ́ sí mi lágbo, olòṣì olọ́yàwó nápò.
Kò fẹ́ wẹ̀ṣẹ̀, ó fẹ́ máa jájẹ́ jọpẹ́.
Inky.